Mo kí gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, káàkiri gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èmi náà ni mo tún mú eléyìí tán yìí wá. Ilé má dẹ̀ tún gbẹnu tán o. Alọ́rọ̀ tó wà lẹ́ iṣẹ́ àtàbára alẹ́, àtàbára oko, ẹni tí ó rà ó máa san. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá tún wá gbọ́ tuntun o. Tẹ́ bá gbọ́ tuntun ti zẹ̀. Ṣé rí gbogbo àwọn bàbá wa, àwọn màmá wa tí wọ́n dákẹ́ tẹ́lẹ̀, tí wọ́n sọ anything nígbà táwọn èèyàn ń sunkún, àwọn lókàn, àwọn lókàn, àwọn lókàn, gbogbo àwọn tí wọ́n dákẹ́ tí wọ́n sọ̀rọ̀, àwọn bàbá wa ti ń gborí síta, àwọn ìyá wa ti ń gborí síta. Ẹni tí mi ṣe respect pé àwọn kan lè sọ̀rọ̀ gan, àwọn kan ti gbóhùn sókè o. Ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀. Ẹ mọ tí mo kàn fẹ́ bẹ̀ yín fún ni pé ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, orí platform Lady K Ìfẹ́ Olúwa Show lẹ́wà yìí. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín sílẹ̀, ẹ lè máa gbádùn àwọn ìròyìn yẹn bí bá ṣe ń gi lọ́tùn lọ́sìn. Máa máa gbé wá fún yín tó bá ṣe ń lọ ní location 419 káàkiri àgbáláyé. Orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show òun lẹ ti máa máa gbọ́. So ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ mọ̀ bá mi ká lọ, ẹ bá mi share fídíò yìí sí gbogbo inú WhatsApp contact yín pátápátá. Ẹ rí pé Lady K rẹ́rìn, ẹ máa wọ pé kí ló pa Lady K lẹ́rìn. Nǹkan tẹ fẹ́ gbọ́ ni ọ̀rọ̀ tẹ fẹ́ gbọ́. Next level tí mo gbé wá fún yín, òun ló ń pa mí lẹ́rìn. Ẹ̀yin ẹ ṣáà bá mi share, ẹ bá mi jù káàkiri gbogbo WhatsApp contact yín. Ẹ bá mi ká lọ, ẹ ṣé.
Jẹjẹ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ torí ohun tẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ ń bọmọlúàbí ara yín jẹ́, tẹ́ ẹ ń yẹpẹrẹ àwọn èèyàn, sẹ́yìn náà ní nǹkan kan jẹ báyìí lónìí. Mo kí ọmọ ìyá mi, ọmọ Fáyẹmí Ẹlẹ́bùúbọn, èjì kókó wòrì ifá tẹ́dúmọ́ mi owó mi rè ẹni ajá báwa dé lajá ń bá relé. Ṣáájá tẹ́ ẹ wá bá lọ sóde sẹ́yìn bá relé mọ́ báyìí. Orí ọ̀dẹ́lẹ̀ ṣíkìnì túyẹ̀rì èdè. Ẹ̀yin wọ̀n bílíkì wọ̀n bíà ẹ tọrọ ohun tẹ́ ẹ fẹ́ jẹ bọmọlúàbí yín jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pariwo àwa ní àwa ní. Orí níbo lẹ fẹ́ kọjú sí lónìí?
Wọn kì í jẹ́ fún.
Sẹ́yìn gan àwọn ẹbí yín, ṣé wọ́n ń ṣàdúrà fẹ́ni tẹ́ ẹ láǹfààní tẹ́ ẹ jẹ àwa ló kàn, àwa ló kàn?
Bàbá yín máa ń kí gbọ́ rẹ̀.
Kí wá ló kàn yín lónìí?
Wọ́n sì mọ lọ ẹ̀.
Ẹ mọyì èèyàn tẹ́ ẹ dọ̀tá rẹ̀. Ẹ mọyì èèyàn tẹ́ ẹ gbé ṣépè. Ẹ mọ èèyàn tẹ́ ẹ gbégún. Ẹ sì mọ̀ wípé gbogbo nǹkan ń bẹ lọ́wọ́ àkúnlẹ̀yàn yìí, ń bẹ lọ́wọ́ orí.
Máyà sọ́lá ìní òwe.
Lónìí ńkọ́, ojú tì yín.
Bàbá rẹ̀ máyà sọ́lá.
Wọ́n pè yín dìndìnrìn, ẹni ṣùgbọ́n lẹ̀ ń jẹ́ àti sùn ẹ̀gbẹ́ àti dìndìnrìn àti wèrè, ọmọ ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. Ọ̀bọ láyídò ní bàbá tó bí wọn lọ́mọ.
Ní mùsàlàyé.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní mọ́jàsọ́lá oní Lost Nation. Sunday, Sunday, Sunday.
Ọmọ àjàdẹ́nu Adéwálé ní ọmọ.
Orí, he who laugh last laugh best. He who laugh last laugh best.
Ìwọ lọ́mọ gbàgbọ́.
Orí talẹ̀ rí tọ́ sí lẹ́nu lónìí.
Èmi ọjọ́ mìíràn sí nílé bàbá tó bí ọlọ́mọ máa jó.
Mélòó nú yín ló nìkan tó lè sọ wípé ah, inú wa dùn sí nǹkan báyìí?
Ọmọ ìyá sọ́lá. A ní
Arínú ẹnu yín nínú yín tó ń ṣòwò tó pariwo wípé ara ni mí ó, ìjọba APC ó, ó tàbí ọ̀tá.
Ọmọ ọlọ́mọ ni bàbá yìí fi mẹ́mu.
Orí orúkọ lẹ́yìn ẹ̀ ń padà, kíní kan ni mí, kíní kan ni mí, lónìí wá ń kọ́, níbo lẹ fẹ́ fojú sí?
Lọ́jọ́ nílé bàbá mọ́jà sọ́lá.
Orí ète gbèsè lórí ohun tẹ́ ẹ fẹ́ jẹ.
Bí èèwọ̀ àbùkẹ́ ní Nílé bàbá tó bí
Orí personal interest yàtọ̀ fẹ́ni tí ń jà kó dídí ìran.
Méje.
Àmọ́ bẹ́ẹ̀ bá wí, ẹ lóṣì ẹ ló lóṣì èèyàn ní jà fún ìlú.
Lọ́sẹ̀ mọ́ lọ. Kó bá lẹ́yìn nílé.
Àwọn olórí burúkú tó wájú oníjẹkújẹ yìí ń kọ́.
Lórí mú wọn. Lọ́sọ̀ bá nígbà lọ.
Orí gbogbo yẹn láǹfààní ẹjọjọ́ ọ̀la àwọn ọmọ yín.
Àbáwọn
Gbogbo wa là á kọ̀ tán.
Èkó tó bá.
Ìtàn wo lèmi àti ẹ kọ́?
Ọmọ ìyá sọ́lá bá wẹ́rẹ́.
Àwọn kan tí wọ́n dúró mọ́mọ́jà sọ́lá wọ́n kọ̀ tán.
Bá bá sẹ́rẹ̀ lọ.
Ayé wò, ayé ò gbàgbé.
Àwọn kan tí wọ́n dágbede méjì tí wọ́n takò ńkọ́? Ayé wò yín, wọn ò gbàgbé. Ó rí kò sí, kò sọ̀rọ̀ Kùránì àbọ̀rọ̀ tíra àbọ̀rọ̀ fámọ́, inú ayé yìí náà láti ń rí ìdájọ́ ogun ara wa. Inú ayé yìí náà láti ń dájú ara wa. Ọ̀rọ̀ tí ò tí ì pẹ́, kò tí ì pọ́dún káàbọ̀, nítorí kẹ́ ẹ lè wọlé mi lókàn. Ẹ pé Sunday Igboho lólè, ẹ ló gbowó lọ́wọ́ èmi lókàn, ẹ ló gbowó lọ́wọ́ Peter Obi, ẹ ló gbowó lọ́wọ́ Àtíkù. Ta wá ló lè nínú ẹ̀yà àti Májàsọ́lá báyìí?
Máa bá sẹ̀rẹ̀ lọ́ba dé ẹ̀ mọ́. Sọ̀bí látọ̀run ló ti yarí.
Lórí kẹ́ ẹ lè tánìṣí méjì Májàsọ́lá nítorí èmi ló kàn.
Tó wá sáyé.
Ẹgbẹ́ rọ́bà tàbátà kalẹ̀. Ẹ láǹfààní ẹ pè é kidnapper.
Mi bàbá dání lọ́lá.
Ta ló wá kó gbogbo ayé sínú hílà yìí ló báyìí?
Tí máa
Ta la bá wá pè ní kidnapper nínú ẹ̀yà àti Májàsọ́lá?
sọ àti gbogbo ọmọ Oòduà pátápátá.
He who laugh last laugh best.
Àṣọ kákọ́ máa
Mo kí bàbá mi láti ìlú Ìbàdàn.
Ní àìrèpọ̀ ètò níje.
Alága tó Wàsíù Tọ́mì, alága gbogbo ẹgbẹ́ ọlọ́pọ̀ nílùú Ìbàdàn.
Kí sèmẹ́ta.
Lára àwọn olólùfẹ́ olóyè Májàsọ́lá ni tí ò ní àátẹ̀ sọ. Forward ever, backward never. Wọ́n dúró, wọ́n ṣojú, wọ́n ṣẹ̀yìn.
Kíkà pàwọ́pọ̀ wọ́n mọ̀ lé la ẹ̀dá kan.
May your days be long.
Nítorí ẹni àgbọ̀tọ̀
Wọ́n pe olóyè Májàsọ́lá lólè nítorí èmi ló kàn.
ọ̀lẹ́ni àbí. Ìyá ọmọdé ẹ̀ mọ́lá.
Táwa níjà gbogbo orílẹ̀-èdè lóde.
Ọwọ́ Fúlàní jẹ́ àwọn bàbá wa lóko wa.
Wọ́n pe olóyè Májàsọ́lá.
Tó jẹ́ ẹ̀wọ̀n tó bá yá.
Wọ́n pè ní kidnapper nítorí èmi ló kàn.
Kì í ṣe ti kọ́kọ́ lọlé.
Táwa ló kidnap gbogbo ayé sínú hílàhílo?
Ọlọ́ Fúlàní wọ́n ń gbó ọ̀rẹ́ nìkan tó jáde tó sọ fún ọmọdé.
Wọ́n ní olóyè Sunday Igboho ń pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún jayé.
Wọ́n pè lásìwájú. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Ta ní ń pa gbogbo òdílé, gbogbo orílẹ̀-èdè lẹ́kún báyìí?
Gbogbo alábàárà sáà ni wọ́n máa
Baálé ilé tó bá gbàgbọ́dọ̀ lọ́wọ́ sunkún nínú ilé.
Kòrò ti kò ní lọ ní jìbìtì.
Mo kí àbúrò mi dáadáa.
Ó lọ gàgá, ó lọ ní sálúlù wọ́n gbó lọ.
Ọmọ wọn lọ́mí àdúró, ọmọ wọn nìbàdàn nílé ibà Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrin lójú ogun ọ̀bọ ṣòkòtò kẹrin bìjà.
Ẹ̀mọ wọn kì á lóye o.
Ó jagun lọ́pọ̀lọpọ̀. Ogun tí ò rí bí iyán, ogun tí ò rí bí ẹ̀kọ, ogun tí ò dàbí kájàmọ́ làwọn ọbẹ̀ gbègbè.
Ìwà kó kẹrù ẹ̀ kó mọ̀ kó.
Kò sí kékeré ogun. Adémọ́lá Omíyalé ni mò ń kí bá wọn.
Gbogbo ọmọ Oòduà pátá ní lọ́lọ́kọ̀ láyé òdì.
A lot of people fall in love
Torí ìrùn ọ̀sẹ̀ ní pa òfò wa.
in the wrong hands because of sweet smile.
Fífẹ́ òye lágbo.
À á ṣe gbá, à á ṣàwo, à á ṣe kòkò bàbá àsásùn.
Farajà owó rẹ̀ mọ́.
Lónìí wá ń kọ́.
Ìdílé òkú bàbá yẹyẹ lọ bàbá bàbá.
Ló fi jẹ́ wípé mo kí bàbá mi, bàbá Èkìtì.
Ẹja ṣe ra wa lọ́la.
Àwọn èjìká tí ò jẹ́ ká ṣe ó bọ́.
Lórí.
Wọ́n dúró, wọ́n ṣe wájú, wọ́n ṣèyìn.
Àwọn oníyàwó pé ọmọ.
Wọ́n láwọn ò ní dìbò nítorí kò sérè kan tá a fẹ́ rí lára olóṣèlú. Àwọn tí ò dìbò, bí wọ́n bá ń ṣépè débi bá paráàlú, ìwọ̀nba ní èpè ò lè kàn wọ́n. Nítorí ẹ̀yin lẹ kún wọn lọ́wọ́ tẹ́ ẹ gbé wọn lórí àga, ẹ̀yin náà lẹ́ padà fi orí kò. Èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní pèyè kẹni tí bá a dání.
Yàyà òkú ilé tí ló ń gbé ẹkú sẹ́ takuntakun.
Orí Àkànbí.
Gbogbo ara.
Lọ́wẹ́lọ́wẹ́ nílùú àgídìgbò, ọlọ́gbọ́n ló lè ju ọ̀mọ̀ràn ní ọ̀mọ̀ díẹ̀. Àwọn onílàákàyè ni mo fẹ́ máa fọ̀rọ̀ mi báwì.
Lọ́wọ́ o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé Májàsọ́lá lólè, táwa ní ja gbogbo ayé lólè lónìí?
Orí adé. Orí ẹni báyọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé Májàsọ́lá lọ́dájú, ta ló ń dájú gbogbo ayé lónìí?
Ẹsẹ̀ bí ẹlẹ́dẹ̀ yọba.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé Májàsọ́lá kidnapper, Ta ló kidnap ẹ̀tọ́ gbogbo ọmọ ènìyàn síbì kan?
Ìrẹ́rú.
Ló fi jẹ́ wípé ẹni Ọlọ́run bá ránṣẹ́ kò ṣeé farawé. Ojú tó gùn lolóyè Mọ́jàsọ́lá aráníṣẹ́ nítorí gbòǹgbò mọ́ṣẹ́ tó fẹ́ jẹ́. Àmẹ́ni tá a bá rán níṣẹ́, igi kan ni tá a gbìn tí ò ṣeé fàtú, iná kan ni tí ò ṣeé bomi pa. Gbogbo ohun tó bá wá ń ṣe yóò wá máa bọ́ sí déédéé, òun náà ò mọ̀. Àwọn èèyàn ní talẹ̀ ń pè lóòṣà. Òòṣà tí wọ́n tọpo sí lórí kọ́ ni mò ń bọ́ sọ. Ẹni oríṣà dá ni wọ́n ń pè lóríṣà. He the one they are created differently. Ẹni oríṣà dá láyé pèpèpè tó di òrìṣà. Sórí òòṣà Sunday Igboho dá. Ẹni tí ó kàwé, ìyá rẹ̀ ọ̀kà, bàbá rẹ̀ ọ̀kà, ó sì láǹfààní lẹ́nu ìwé tó kà. Olóyè Mọ́jàsọ́lá oríṣà dá, ó lè kó ó lè kà. Ẹni oríṣà dá nínú ẹbí, èèyàn mélòó bí èbá ṣàwọn tí wọ́n bá nájà oko ló mọ̀lú tí wọ́n ń pè ní Ìgbòho? Àmọ́ òrìṣà dá, ó gbórúkọ Ìgbòho hàn. Bẹ́ẹ̀ bá ní ìlú kan Ìgbòho, wọ́n ní ṣé kìí ṣèlú Sunday Ìgbòho?
Sunday Igboho, ṣebí dandan ni wọ́n sọ ìràwọ̀ lè dá ọ.
Òrìṣà dá.
Bẹ́ẹ̀ bá sọ pé kò
Ó pariwo síta lọ́jọ́ táwọn bàbá bá já kí tó yà táwọn àgbààgbà tí wọ́n ti wà lẹ́nu rẹ̀, ayé ò mọ ohun tí ń jẹ́ Yorùbá Nation.
ní mọ̀ wáyé.
Lọ́jọ́ tí wọ́n fọ̀rọ̀ lọ Ìgbòho báyìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, October 1st lolóyè Mọ́jàsọ́lá kọ́kọ́ ṣe ìjáde àkọ́kọ́ tó lọ́ọ̀ntì ẹ̀. Ayé wò wípé ta leléyìí? Orí tó ṣàádá ló jẹ́ kí gbogbo ayé ó wo ibi tó wà. Mélòó mélòó ẹni tí ò pariwo táwọn Fúlàní pamọ́lé. Orí ṣàádá, wọ́n fẹ́ sunlé rẹ̀, orí kó o yọ. Wọ́n láǹfààní níwájú Gúrú Màrájì, wọ́n fẹ́ jí gbé orí ṣàádá. Lọ́jọ́ tí wọ́n wá ka mọ́lé, ẹ̀mí méjì sọnù. Àlóríṣà Mọ́jàsọ́lá dà. Àwọn ìyàwó àtọmọ oríṣà wọn dá, kò fọmọ ṣètùtù, kò fáyà ṣètùtù. Oríṣà dà. Bí wọ́n bá wọ́n pè lóòṣà, kìí ṣe pé tí wọ́n tó pele lórí, orí ló ṣàwọn dá la fi sọ wọ́n dòòṣà. Níbo lẹ wá fojú sí báyìí?
Ìran bàbá ìwọ̀n
Ló fi jẹ́ pé mọ́tẹ́lẹ̀ gìrìgìrì ilẹ̀ ń yọ̀.
jíjẹ kú Ibi ìkú mọ̀ rí.
Ayé àká àkátá, ayé tá a ká tí òkun wá, àkámọ́ra tá a dà síwájú tí ń sọ̀rọ̀ lẹ́yìn. Ó ṣe brọ́dà mi, ńjọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò àkọ́kọ́, èmi, Omíyalé, Ẹniọlá, a bẹ̀rẹ̀ ètò yìí. Ta
Òwe ìjìnrìn.
Aláǹfààní adá football club lẹ̀, a pè ní Mọ́jàsọ́lá Football Club. Lẹ́yìn ìgbà náà, a dá foundation kalẹ̀ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Olóyè Mọ́jàsọ́lá jáde tán. Èèyàn mélòó ló lè sọ́gbà náà? Kì í sí lolóyè Mọ́jàsọ́lá kọ́kọ́ lọ.
Ìwọ lọmọ gbàgbà kọ́.
Gbọ̀ngbọ̀n kú sèmi àjò mìíràn sí nílé àbàbà tó jẹ́ ọlọ́mọ. Orí girigiri, he who laugh last laugh best. Gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní tẹ́ gbé gbogbo àwọn Yorùbá Nation ṣépè, ọmọ ẹni ò ní ṣèbẹ̀ bí bẹ̀bẹ̀ rẹ̀. Ṣe ti wá rí wípé epo alákànlẹ̀ fi ń ṣe bẹ̀ báyìí? Òwú aláǹtakùn lẹ fi ránṣọ tí ò ṣe é rán. A sọ fún yín wípé ohun tí wọ́n ń pè Nàìjíríà is a collapse, amalgamation ti pé. Let's go differently. Ẹ láwa ló kàn, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀. A nínú ẹni tó ń sọ wípé orí òun burú ni, bóun bá orí ẹ pé Pè ní Sunday Adéyẹmọ Foundation ló káre. Àsìkò yìí la fún àwọn ọmọ 100 ní NECO tá a pín káàkiri Òkè Ògùn. Olóyè Mọ́jàsọ́lá wo ara rẹ̀ lónà. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ tán, àmọ́ jọ̀wọ́ ń bọ̀, àsìkò ọ̀rọ̀ tí ì tó. Èèyàn tó bá wá ní ohun tí mo sọ mi ò tó sọ, kó jájọ takàngbọ̀n lórí afẹ́fẹ́. Ọmọ wípé mo délé alágbà apẹ̀rẹ̀ ni mo bá wọn tí wọ́n ní wọ́n ń apẹ̀rẹ̀, mo lémi ò lè wọ́n apẹ̀rẹ̀, ìdí ni mo lè wọ́n pọ̀. Mo délé jágilé kò so oògùn, mo bá wọn níbi tí wọ́n ti jáwé, wọ́n ní wọ́n jáwé, mo lémi ò lè jáwé, èdè ni mo lè já pọ̀. Nítorí tí mo bá jà yìí sòyí, tí mo mú yìnrán yìí, tí mo mú kanùkan tó bá dodidi, ọmọdé bá débẹ̀ yóò rẹ̀ yìí tí ó bù mú, bá gbàlagbà bá débẹ̀ yóò rẹ̀ yìí tí ó bù wẹ̀, bọ́wọ́ àrọ̀gbọ́n àgàgán bá débẹ̀ wọ́n rẹ̀ yìí tí wọ́n bù bọ́jú. Bàbá Èkìtì, mo kí yín o, mo kí yín, mo kí yín, mo kúrú pẹ̀kẹ́ òkun. Orí bàbá mi, ẹ̀bùn Ọlọ́run ni. Tàwa ni ẹni yẹ̀yẹ́. Orí ẹni tẹ́ ẹ bá fẹ́ láǹfààní, ta lẹni Ọlọ́run? Ibẹ̀ ni wọ́n ti láǹfààní, wọ́n kọ́ yín lẹ́kọ̀ọ́. Omíyalé gan mọ̀ wípé pò mo ṣe rántí gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Ta lẹni Ọlọ́run? Ọ̀tọ̀ lẹni tí ń jíṣẹ́ Ọlọ́run, ọ̀tọ̀ lẹni Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá àti wòlíì tá à ń rí, wọ́n ń jíṣẹ́ Ọlọ́run ni, wọn kì í ṣe ní Ọlọ́run. It is Almighty God that select the chosen one. Ọlọ́run ní máa ń yan àyànfẹ́ rẹ̀, ló fi ní èyí ni àyànfẹ́ ọmọ mi. Iṣẹ́ wo ni Jésù ọmọ Násárẹ́tì ṣe ju àwọn òjíṣẹ́ lọ? Ṣùgbọ́n àyànfẹ́ ni, nítorí John the Baptist ló baptize Jésù, ṣùgbọ́n ẹni tá a yàn láyànfẹ́ òun ni Jésù. Orí àmọ́ pọ̀lọpọ̀ àyànfẹ́ ni Adam, ló fi jẹ́ pé ẹni tá a pè ní Satan, èṣù, kò forí balẹ̀ fún ìgbẹ́ ẹni tá a dá. Àyànfẹ́ ni Ọlọ́run ló dá lẹ́ṣà, ṣùgbọ́n ohun tó bí ẹni tá a pè ní Sátánì nínú nìyẹn pé àá, kí ló dé ẹni tó dá lójú mi? Ṣùgbọ́n kò mọ̀ pé Ọlọ́run ní máa yan àyànfẹ́ tiẹ̀. Bọ́lọ́yè Mọ́jàsọ́lá ṣe jẹ́gbọ́n mi tó a máa ṣẹ̀mí, àmọ́ mo rí wípé nǹkan kan ń bẹ lára rẹ̀ tí ń fọhùn bí èèyàn. Mo máa sọ fún wọn tí mo bá wá bá wọn sọ̀rọ̀ dáwọn èèyàn kan wọ́n ní ṣínà, ọ̀rọ̀ wọmọ yóò yé mi mọ́, ọ̀rọ̀ rẹ̀ ò yé mi mọ́. Ó rí àyànfẹ́ ni ta láǹfààní tá a dá. Mò ń bọ̀ níbi ọ̀rọ̀ Kìṣí. Kìṣí ló lóye Mọ́jàsọ́lá ti kọ́kọ́ lọ, tí wọ́n bá wọn Fúlàní kan bẹ̀ tí wọ́n kó bọn pẹ̀lú àjọṣepọ̀ àwọn OPC kan gbà náà. Kó tó di gàngán, gbogbo níjọ́ kan wà tá a pò Ìbàràpá méjèèjì yẹn, omíyalé ò rántí. Àwa ń bọ̀ gẹ́lẹ́ bí aago 2 lóru, kò sẹ́ni tó jẹun. Olóyè Mọ́jàsọ́lá ò jẹun, gbogbo àwa tá a tẹ̀lé a jẹun. Olóyè Mọ́jàsọ́lá wá dúró níbi onísúyà lóríta kan. Àwa ra súyà yẹn, súyà yẹn fẹ́ tó súyà 30,000 àbí 20,000. Àwa ń jẹ súyà mẹ́tì kan wà ń bẹ̀. Omíyalé ò máa rántí ọjọ́ tá à ń sọ yìí lónílé ọlọ́nà. Àgbogbo wa wá mú súyà jẹ, àwa ń jẹ bí ẹni tí ń jẹ oúnjẹ ilé kéwú. Òun ni tẹ́lòmíì bá nítorí owó ni ìwọ náà. Yes, we went to Ìgàngán and Ìbàràpá. Yes, Ìbàràpá méjèèjì lọ́jọ́ kan náà. Ojú mi fẹ́ táṣì ìjọ tá à ń sọ yìí. Èrúwà junction ni. Thank you. Mo ṣàmọ̀ pé a ti ń padà bọ̀ ńlé.
La fi dúró ní junction yẹn níbi kan bíi after 2 lóru, à ń padà sí Ìbàdàn. Gbogbo wa wá jókòó, àwa jẹ súyà bí ẹni tí wọ́n sílẹ̀ lóko ẹ̀gàn. Ló fi jẹ́ pé bí mo bá rántí tẹ́lómi bá ń bú wọn, omi á sì máa bọ́ lójú mi pé kí lọkùnrin yìí tara bọ̀ yìí. Òjò ń rọ̀, asásíbi abẹ́ igi ńlá kan báyìí, á pọ̀, bọ́ọ̀sì mẹ́ta la kó dání, Hilux méjì. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ń bẹ lábẹ́ ìkọ̀kọ̀. Ibi tí mo ti wá lọ ni wípé ta lẹni Ọlọ́run. Bíbélì ní èyí làyànfẹ́ ọmọ mi, Ọlọ́run ló yàn án. Kí ló dé tá a fi pe ànábì ní átámọ̀nàbì yín wá ìmáàmù mọ̀rọ̀sẹ̀yìn, tí wọ́n fi pè é ní olórí àwọn òjíṣẹ́, ẹni tá a dákẹ́yìn? Because choosing one. John the Baptist ló baptize Jésù. Kí ló dé torúkọ rẹ̀ ńlá àmìlà kàti ju Jésù lọ? Choosing one. Mósè kò lágbára tó Fáráò. Fáráò ọba ni, ó lágbára, ó nípò, ó lówó, ó láwọn òpìdán lọ́wọ́, ṣùgbọ́n ẹni tá a pè láyànfẹ́, Mósè borí ẹ̀. Tá a bá wá wò tán David àti Goliath, àyànfẹ́ agbára kọ́, ẹni tá a yànfẹ́, èyí ni àyànfẹ́ ọmọ mi. La fi ní chọ́ọ̀chì kan tí wọ́n pè ní The Choosing One. Ó wá rí, kìí ṣe pé àfà ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run yàtọ̀ sẹ́ni Ọlọ́run. Bó bá ṣe nǹkan, Ọlọ́run ó sì máa bá a ṣàmì sí. Ó wá ní wọ́n wá pín sí sọ̀rí mẹ́rin. Àwọn kan wà, wọ́n ń fẹ́ tọlọ́run, Ọlọ́run ń fẹ́ tiwọn. Ibà wo làwọn yẹn ṣe ń fẹ́ tọlọ́run, tọlọ́run fẹ́ tiwọn? They are the one who read the Bible, preach the gospel, read the Quran. Látàrí wípé wọ́n ń wọ ilé ìsẹ́lé, wọ́n ń gbàwẹ̀, bọ́n ṣe wọ́n á fẹ́ tọlọ́run yẹn, Ọlọ́run náà wàá fà wọ́n mọ́ra. Àwọn ló lè bá bóyá bí àáfà àbí wòlíì àbí oníṣègùn tó ń ṣọ̀kàkà ẹbọ tí kagúnláyà tí ń láǹfààní tí ń ṣètùtù àwọn àgbà. Ọlọ́run náà wà wò pé àyànfẹ́ mi lélẹ̀, yóò wà fàmọ́ra. Àwọn ni wọ́n sọ pé ó ń fẹ́ tọlọ́run, Ọlọ́run náà wà ń fẹ́ tiẹ̀. Àwọn kan wá wà, wọ́n ń fẹ́ tọlọ́run ni Ọlọ́run ò fẹ́ tiwọn. Ó ń gbàdúrà, ó ń lọ mọ́ṣáláṣí, ó ń lọ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n Ọlọ́run ò gbé kọ́ọ̀lù rẹ̀. Ó ń fẹ́ tọlọ́run ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run ò gbé kọ́ọ̀lù ẹ̀. Ó kóralẹ̀ àti jẹun, kódà àwọn ọmọ rẹ̀ gan ìmí kò tún fẹ́ yà á ni. Tẹ́wàá máa fẹ́ kọsẹ̀ lára rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run wípé àá, bó o ti ń fẹ́ tọlọ́run tó yìí, kí ló dé tọlọ́run ò dá ọ lóhùn? Àwọn kan wá wà, wọ́n ń fẹ́ tọlọ́run, Ọlọ́run ló ń fẹ́ wọn, wọn ò fẹ́ tọlọ́run. Irú wọn ó lè má níwà rẹ̀ kan, àmọ́ gbogbo ohun tó máa ń ṣe é kàn máa ní ọlọ́mọ nífẹ̀ẹ́ máa yí o. Kò lọ ṣọ́ọ̀ṣì, kò lọ mọ́ṣáláṣí, kò ṣẹbọ, ṣùgbọ́n lọ́hùn láǹfààní ní nífẹ̀ẹ́. Irú ẹ̀ ní Ìgbòho. Kò lọ ṣọ́ọ̀ṣì, kò lọ mọ́ṣáláṣí, kò sínú ẹgbẹ́, àmọ́ Ọlọ́run fẹ́. Tí ọ̀rọ̀ kan bá tóbi gẹ̀rẹ̀rẹ̀ tẹ́ bá gbé lórí àníjìnà, kò sọ̀rọ̀ mẹ́ mọ́ bọ̀ jẹ́ ń pè yàn méjì, Ọlọ́run ó sì bá sọ̀rọ̀ yẹn di pípẹ̀lẹ̀. Ọlọ́run ló láǹfààní, ló ń fẹ́ tiẹ̀. Àwọn.
Àwọn wo ni wọ́n máa wá ń sórí burúkú lára ẹni tọ́lọ́hún fẹ́? Ìgbà míì ẹbí rẹ̀ gẹ́gẹ́ bí irú wa yìí, a lè sórí burúkú látara ẹ̀. Táwọn pé bọ̀dá mi ni, kí ni, kí ló ṣẹlẹ̀? Ọmọ máa ń sórí burúkú. Nígbà tí Nóà kọ ọkọ̀ tán, ta ló kọsẹ̀ lára rẹ̀? Ìyàwó àtọmọ ni. Ìyàwó àbọ́mọ àmọ́ kọsẹ̀ lára ẹni tọ́lọ́run ránṣẹ́. Mo kí Lady K Ìfẹ́ Olúwa. May your beauty never fade away like a color. Whosoever that may look down at you will surely come back and meet you at the greater. Because the Lord is your shepherd. You shall not want. He makes you to lie down in green pastures. He leave you beside the sea water. He restore your soul. He leave you beside us righteousness for his name's sake. Even though you walk through the valley of shadow of death, Lady K, you shall fear no evil. But I with you, the rock and the sky, they comfort you, that prepared the table before you in the presence of your enemy. That that cover your head with all that comfort. Surely goodness and mercy shall follow you all days of your life, and you shall dwell in the house of the Lord forever and ever. Amen. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ẹ̀kọ́ mi jìnnà. Lọ́pọ̀lọpọ̀ mọ́mọ́ sọ pé don't count me as a blogger. I'm a researcher. I know more than I say. Ó wáyé ọmọ àbíyàwó a máa sórí burúkú lára ẹni tọ́lọ́run bá ránṣẹ́, nítorí bẹ́ẹ̀ bá ṣe súnmọ́ sí lẹ́mọ̀rí kó fẹ́lẹ́. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó ń wo olóyè Mọ́jàsọ́lá lókè réré yé yé yé, tó bá wá súnmọ́ tán yóò wá wò pé ọkùnrin yóò sán bàtẹ́, kò ní gbẹ́rẹ́, kò ní ṣàwòrò. Lọ́pọ̀lọpọ̀ fi ń ṣorí burúkú lára ẹ̀. Mo rí nígbà kan táwọn àwọn ọmọ OPC kan ní Ìgbòho ògùn ẹ̀ yóò wá máa fà báyìí. Ìgbòho lọ ògùn sínú ilé. Ẹ̀jẹ̀ ẹni tó bá ráyè já lọ́nu kọ́mpáǹdì ẹ̀kọ́ rìn káàkiri. There is nothing like that. There is nothing like that. Orí àwọn òun ní tí wọ́n kọsẹ̀, òbí a máa kọsẹ̀ lára ọmọ ìpè èmi ẹni tí mo bí yóò wá máa sọ pé báyìí nǹkan báyìí kò ní mọ̀ yìí kò jíṣẹ́. Bẹ́ẹ̀ wá rèé, àwọn ọ̀rẹ́ wa máa kọsẹ̀ lára ẹni tọ́lọ́run ránṣẹ́. Ló fi jẹ́ pé àwọn tá a pè lọ́rẹ̀ olóyè Mọ́jàsọ́lá, ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ tí mi ò ní dárúkọ. Ibi ìmúlẹ̀ wá fojú sí lónìí. Ó lè ní Sunday àwọn jọ lọ gbowó kinní kan lónìí wá ń kọ́, nítorí èmi ló kàn. Níbo lẹ wá fojú sí báyìí? Orí, never you talk whenever you are angry. That is when your mouth work faster than your brain. Ẹyin lóhùn tọba ti bọ́lẹ̀ kò ṣeé kó ara ẹni tó ń pera rẹ̀ lọ́gàá láti rí wípé ìlara tó fẹ́ ṣe ó dẹni tó padà sì sọ wípé lágbájá olópa Bọ́lá Ìgè. Ọ̀rọ̀ yóò ṣe kó sẹ́nu pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́, because ìlara. His mouth work faster than his brain. Gbogbo ẹni bá ti fẹ́ sọ àsọdùn yóò padà sọ àsọtẹ́. Níjọ́ tí ayé Bá rí ọ wípé wọ́n lọ ga tó yìí, ìwọ ni ọmọ sápamọ́. Bẹ́ẹ̀ lómi bá pè mí wípé, "Ah, you are a star." Mami, I'm not a celebrity. I don't see myself as celebrity. Gbogbo ẹni tọ́lọ́run bá wá fẹ́ jábọ́, ìgbéraga ni ó gbé wọ̀ ọ́. Bọ́ bá ti nígbéraga, ìgbéraga ni Fáráò ní tó gbógun ti Mósè. Hẹ́rọ́dù ó gbéraga, ìdí ló jẹ́ tòun tàyè rẹ̀. Nebukadnessari, ìgbéraga ní Baṣọ̀rún Gáà ní, ìgbéraga ló pàfọ̀njá. Gbogbo ẹni bá ti gbéraga, ìgbéraga ní ìgbéra sánlẹ̀, mọ́tòmọ́tò ẹ̀dá ní síwájú ìparun. Àwọn tí wọ́n lọ́mẹ̀kọ́ mélòó mélòó nínú ẹni tí ò tó Mọ́jàsọ́lá tí ò lè dọ̀bálẹ̀ fọ́ba. Wo bí olóyè Mọ́jàsọ́lá ṣe dọ̀bálẹ̀. Thank you. Life is a sword. Àmọ́ pọ̀lọpọ̀ wọ́n kọsẹ̀ lára rẹ̀. Olóyè Mọ́jàsọ́lá doesn't drink nor smoke. Kèé mutí, bẹ́ẹ̀ ni èé mu sìgá, bẹ́ẹ̀ ni èé fagbó. Mélòó mélòó èèyàn tí ó dọmọ nílé tí ò ní máa mutí, tí ò ní máa fagbó. Kò sí bó o ṣe lè jẹ́ lára àwọn bọ́ìsì Ìgbòho tó wọn àbí ọrẹ kó fagbó lẹ́yìn ẹ̀ níwájú ta ni. Àyẹ̀wò ní gbóná ránṣẹ́ wọ́n fi ń fagbó tẹ̀ wọ́n yá wèrè. Ta ni ó ní òtẹ̀lé òun jáde? Ó ò lè ṣe lẹ́yìn ẹ̀. Èyí tí ọba ṣe yóò yọ ṣe ni, kò gbọ́dọ̀ mọ̀. Kò gbọ́dọ̀ mọ̀. That is why wọ́n bá wá jura lẹ̀ tán, ọ̀pọ̀lọpọ̀ mọ́ láǹfààní wọn ó sì ṣe lára ẹ̀. Tóbi dórí àwọn tí wọ́n pera wọn ní agitators yìí, ọ̀pọ̀lọpọ̀ níjọ́ tí wọ́n wá nọ́mbà Ìgbòho, inú wọn ń dùn ní wípé, "Ah, hey, Mr. Wisdom, ẹ jọ̀ọ́ bá mi pé bàbá, ẹ jọ̀ọ́." Níjọ́ tí wọ́n ní access sí tán ní pé, "Ah, this man is a very simple man," ni wọ́n fi sorí burúkú lára ẹ̀. Ẹ wá wò ó, gbogbo ẹni bá láǹfààní tó bá bú Ìgbòho, ọ̀pọ̀lọpọ̀ nu wọn máa ń payé, wọ́n máa ń parẹ́ máa yé lára ni. Tó fi dórí obìnrin, tó fi dórí ọkùnrin, wọ́n sì parẹ́ máyé lára. Ẹ wà tí wọ́n máa pera yín pé ṣó o tiẹ̀ ń gbúrò lágbájá, ṣó o ń gbúrò tàmẹ̀dù? Ẹ mọ̀ ní ó wà, ṣùgbọ́n mi ò. Àṣẹ Ọlọ́run ni. Ó wá mọ̀ wá wù, kò mọ̀ wù, fòun àtọlọ́run lẹ̀. Sọ́sọ fún ọ pé Ìgbòho mọ́ tán, ó pé tán. Tọ́ ọba tí ń fẹ́yàn, ó fẹ́ pẹ̀lú ṣùgbọ́n ẹ̀ ni. No one is perfect. Ọ wàá fẹ́ pẹ̀lú ṣùgbọ́n ẹ̀. Gbogbo ẹ̀yin èmi lọ́kàn nítorí ohun tẹ́ ẹ fẹ́ jẹ sẹ́yìn náà lè láǹfààní kẹ́ ẹ bọ́ta lónìí, kẹ́ ẹ ní á àwa èmi ló kàn rèé. Wàláì, nínú agboolé yín gan tó mọ̀ pé agboolé tí wọ́n ti bí ọ rèé, bọ́ ọ bá sọ bẹ́ẹ̀, wọ́n lé ọ lóko. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àti jẹun ẹ̀ẹ̀kan àbẹ́ẹ̀ méjì lójúmọ́, ó ti di àfagbára jẹ. Ó ti di àfagbára jẹ. Ayé tí wá lè débi wípé kò sẹ́ni tó bóyáǹtì tó lè lóhun ní 100,000 ní àkáǹtì, nítorí bọ́ ọ bá ní 100,000, kò lè lọ́jọ́ 3. Tẹ́ ẹ bá ti láǹfààní tẹ́ ẹ ṣe bí ọjọ́ 2 bí owó ti tán. Ẹ ìyàwó kan, ọmọ méjì àtọkọ, tẹ́ ẹ bá fẹ́ ṣebẹ̀ tó lálàáfíà, ẹ ṣebẹ̀ 7,000 àbí 10,000. Tàbí Èkìtì, ààrẹ jagun mọ́lọ̀ of Yorùbá land, Orí ṣẹlẹ̀ wa tó lọ àbí ò tó lọ? Owó tí wọ́n ti forílẹ̀-èdè yìí yá, sọ future torílẹ̀-èdè yìí ní. Àwọn graduate kan jáde lọ́sẹ̀ tó kọjá yìí, sọ fún mi, kí ni wọ́n fẹ́ fi ṣe? Tell me, what is their hope? No hope. Ẹ ń pè àwọn kan láwọn Yorùbá Nation. Orí ẹ̀yin oní existence country tó ti exist for the past 60 years, what can you show as a country? What are you producing? You are producing crude oil. You can't regulate it. Akirifìjàlọ. Orí mélòó mélòó la fẹ́ kànú yín adípèlé? Tẹ́ ẹ bá lẹ́ẹ̀fẹ́ jọbẹ̀ tó nítumọ̀, tẹ́ ẹ bá ti ra 1 kilo of fish Titus around 5,000, ẹ ra ta ó kéré tán, ẹ ra ta 3,000. Epo ńkọ́? Òróró àbípo 10,000 tó sebẹ̀. I remember when I married around 8 years ago, 20,000, 15,000 mọ́ fún ìyàwó mi tó mọ́ fi ra jẹ sílé. Lónìí, a gba 300,000, 400,000 wípé a fẹ́ ra jẹ sílé nísìnyí. Déédéé owó tá a fi ń deposit ilẹ̀ kalẹ̀ wípé èlò rẹ̀ pèlè yẹn 1 million àbí ó kẹjẹ ọkọ fún yín láfẹ̀ million títí next month máa sanwó tó kù. Òun ni déédéé owó tá a fi ń jẹun. Èèyàn mélòó ló lè ṣí WhatsApp ẹ̀ lójúmọ́ tó ò ní rí message ó bára ń bẹ̀? Ayé ló do ní báárà nígbà tí ò sí ohun tó ní kálukú fẹ́ jẹ. Bó ló ṣe ṣí fóònù nísìnyí ló ò ní rí àwọn ọmọ yóò jẹun látàná, àwọn ìyàwó yóò jẹun látìjẹta, ó rẹ lómi yóò sì mọ sunkún. Bàbá mi kan, mo mọ̀ wọ́n, wọ́n pè mí, mo bá message wọn ni àgbàlagbà sì ń sunkún pé any amount. Èmi gan tí wọ́n sunkún sí lọ́rùn mi ò bóyá àti 50,000. Mo ní ah, mo ní ó ṣẹ̀yìn ni o, ẹ ṣáà send account. Mo wà force láti send 10,000 sí. Láyé ìgbà kan la máa ń sọ wípé má jẹ́ kọ́rọ̀ owó jẹ́ from hand to mouth. Gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ ọdún wa lónìí, from hand to mouth ló kù. Kò yọ ayé, kò tí kò yọ ayé pé a fẹ́ rí nǹkan ṣe. From hand to mouth pátán na tán là ń ṣe báyìí, nítorí kó o tó rí owó mi wọlé, ẹ ti fìyí tó wọlé jẹun tán. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá tàn wá wọlé, ó kẹ́nìkan lára, ó ń ṣépè fún ọmọ tó yà yín máa kú ní. Gbogbo àwọn onísinimá tí wọ́n ṣíwájú, àwa ló kàn, àwa ló kàn, àwa ló kàn. Gbogbo àwọn onísinimá yẹn dà lónìí? Ló fi jẹ́ pé wọ́n máa ń pè wọ́n lálágbe, wọn ò ní làákàyè ara wọn, wọn ò dá làákàyè ara wọn ní. Bẹ́ẹ̀ ò bá sọ oúnjẹ jẹ, yóò jẹ ẹ̀gbin àtìdọ̀tí. Ọ̀pọ̀lọpọ̀ nu yẹn jẹ̀gbin àtìdọ̀tí lónìí. Gbogbo àwọn tẹ́ ẹ ní èmi ló kàn, ọmọ ẹni ò ìdí yín tẹ́ ẹ wá filẹ̀kẹ̀ sí, ṣé kò ṣòyìn?
Odó tàkókò yín gbẹ́ ṣe lè fi gúnyán? Òwú tí aláǹtakùn yín ta ṣe lè fi ránṣọ? Epo tí alákàn yín ṣe kalẹ̀ ṣẹ́mi àti ẹ̀ lè fi sebẹ̀? Mélòó nu yín lọ́jọ́ tí wọ́n yọ sọ́sídì, a ní gbogbo àwọn tí wọ́n pera wọn lẹ́gbẹ́ ẹ, sọ́sídì tí wọ́n yọ yẹn, bàbá fẹ́ fi ṣe nǹkan ni wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀, ẹ mọ́ bàjọba jẹ́. Ọkàn tá a fi balẹ̀ báyìí, sẹ́mi ò ti máa bọ́. Sẹ́mi ò ti máa bọ́ báyìí. Ẹ lọ fọkàn balẹ̀. Ẹ̀yin náà ní ìsìn sọ́kàn yín balẹ̀ báyìí. Sẹ́yìn náà lè bọ́ta wípé àwa la campaign fún bàbá? Ló fi jẹ́ pé ìkan ògbé kan ní gbogbo olóṣèlú bí òun jàǹgó. Gbogbo àwọn oní analysis òfò, sáwọn náà lè bọ́ta ní ìsìn kí wọ́n ṣe analysis. Gbogbo ẹni tá a ti pè role model, tá a pè láwọn aṣíwájú àgbàlagbà, orí bẹ́ẹ̀ ni a bá ti kọjá 50, ó ń lọ bí àti sùn. Ohun tẹ́ ẹ bá ṣe láti ìgbà yẹn, ayé ò ní gbàgbé. Gbogbo ohun tẹ́ ẹ ń ṣe lónìí, sẹ́yìn náà lè bọ́ta gbogbo yín. Mo rántí Oṣòdì Òkè tó sunkún wípé òun kábàámọ̀ pé òun campaign fún olóṣèlú, bóyá Jonathan àbí Buhari. Ìyá yóò campaign, ó jókòó ara ẹ̀ jẹ́ni níbi tèmi ló kàn yín. Tóyìn Àyèmákù, wọ́n victimize ẹ̀. Ṣẹ́ni ohun tó ṣẹlẹ̀ US ṣó lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa? Sitting president ó dẹ̀ step aside, olóhùn contest mọ́. Àwa ní Áfíríkà máa fẹ́ kú sórí oyè ni. Gbogbo ẹ̀yin èmi ló kàn, ẹnu dùn rò fọ́, agadọwọ́ dùn gẹ́gẹ́dú. Gbogbo ẹnu tẹ́ ẹ fi rò fọ́ kalẹ̀, ṣẹ́fọ̀ yín ṣe jẹ báyìí. Gbogbo ẹ ó ti ṣe báyìí, ó ti ṣe báyìí, bàbá Èkó kíní kan, gbogbo ẹnu tẹ́ ẹ fi gẹ́gẹ́dú ṣe gẹ́dú yín ti ó ti wó. Òtútù tí wọ́n ń kìlọ̀ fún pátá, ooru tí ń kìlọ̀ fálákànkò ẹ̀wù. Ẹgbẹ́ tẹ́ ẹ dálẹ̀ tẹ́ ní ẹ fẹ́ máa fi sojú ni kẹ́ lè máa báwọn olóṣèlú sọ̀rọ̀. Ṣé wọ́n rí tiyín rò? Ṣẹ́yìn gan wọn gbọ́kàn dín. Wèrè èèyàn tí ń pọlọ́hún bọ̀dá. Ó tàbí òtán, gbogbo aláṣejù, gbogbo aláṣejù yóò padà tẹ́, nítorí Elédùmarè fẹ́yàwó bímọ. Ìyàwó àkọ́kọ́ tẹ́lẹ́dùmarè fẹ́ ni wọ́n ń pè ní àjò. Gbogbo ẹni bá ń ṣe àjò èèyàn kan lónìí, ó padà bá lọ́la. Bí wọn ò bá gbà, àwọn ọmọ yóò padà gbà á. Ló fi jẹ́ pé wọ́n fi sọ pé Elédùmarè ò kó àjò, àjò ló bímọ kan tí wọ́n ń pè ní àbọ̀ wá bá. Gbogbo àjò pẹ́pẹ́ fúrú, bóyá ògbìn kan ni òun ṣáájò kó lè dàgbà, ó padà báṣu rẹ̀ nú ebè. Àjò tó ṣe ó bà ni wọ́n fi l'Elédùmarè ò kó àjò. Ìyàwó kejì tẹ́lẹ̀dùmarè fẹ́, òun ni wọ́n ń pè ní àṣejù. Gbogbo ẹni bá ṣàṣejù láyé yóò padà tẹ́. Àṣejù ló bímọ nǹkan tí wọ́n ń pè ní àṣetẹ́.
Ló fi jẹ́ pé Yorùbá fi sọ pé Èdùmàrè kò àṣejù. Àwa kìíní kan blogger, àwa kìíní kan, àwa kìíní kan fans, àwa kìíní kan lónìí, òótọ́ yín bí òótọ́ yín, ṣe é lè gbójú jáde wípé ẹ̀yin lè ṣagbátẹrù ẹ̀? Ẹ ti torí wípé wọ́n ń kàgò, ẹ gbáwọn èèyàn ṣépè. Ẹ ti torí pé ẹ wọlé, ẹ balẹ̀ jẹ́, ẹ gbọ́ kúkú òjò, ẹ dami agbádá nù, ẹ tí darí ìlú, tẹ́ ti sọ gbogbo ayé dọ̀tá yín. Ó tàn yín bí òtán gbogbo aláṣejù. Wọ́n sọ fún yín pé orí ìpìlẹ̀ tẹ́ ẹ gbélé yín sí kò dáa. Kí ni orí ìpìlẹ̀ tẹ́ ẹ gbélé yín sí? Òun náà ni constitution of this country is not working for any other tribe. Àwọn aṣẹrú sí northerners ni, nítorí gbogbo ohun tí wọ́n accumulate ní South West, South South, wọ́n fi ń sìn wọ́n lọ́wọ́. Hello ni northern state ń generate? Hello ni South West, South South ń generate? Àmọ́ pọ̀lọpọ̀, we are so daft. Àjọlùwádìí àtúnjẹ́ oníbèèrè. But the more researcher you are, the more crazier you look in the eyes of the fools. Bọ́ ọba ti jẹ́ ẹni tó lè wádìí, tó lè tọpinpin, ó dàbí wèrè lójú ẹni tí ọ̀dà kan mọ̀. Ẹ wo bí a bára wa, ẹ wo bí a wà lónìí. Èèyàn mélòó lèèyàn lè jẹ́ 50,000 lónìí tí ó ní máa mú lọ mo gun ọ, ṣó ṣe é ṣe mọ́? Bàbá Èkìtì, mú kí bàbá mi sà. Mo rẹ́ni tó jẹ̀yàn 15, ó sìn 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 sìn, ẹni yóò wá sílé. Mo fi Ọlọ́run búra, èní ni mo kó fún pé ẹ má lọ mọ kanlẹ̀kùn torí 15 mo ó sì kì í. Ó ní ìgbà tí mo wá fún tán, ó ní yes sir, kò sí nǹkan kan lọ́wọ́ tèmi náà ni. Lòun fi mọ̀ pé tóun bá sọ lójú mi, màá fún un 15. Bó ṣe gbowó yẹn tán, kò ju bíi 3 minutes lọ, ó wá ra búrẹ́dì àti kóòkì lẹ́gbẹ̀ẹ́ mi ibi tí mo wà. Ó ní, ah, níbo là ń lọ? Nǹkan Nàìjíríà dẹ̀rẹ́ bọ́ba ti ṣí ìyà tó yẹ ká jẹ lẹ́yìn ìgbà tá a gbọ́rọ̀ lẹ́yìn ọdún bíi 15 or 20 years, ìsìn la ti ń jẹ́. Epo fò fẹ̀rẹ̀ láti ibi tó ti ń bọ̀, ó dẹ̀ fò lọ 800. Bàjáàjì tí wọ́n rà 200, 250, bàjáàjì di one point something million. Ọ̀kadà dédé owó tá a fi ra tiny pẹ́ńsù. Ibi abára wa ni. Protest tá a fẹ́ ṣe, ìyẹn ò ní kí wọ́n dá tàrífù náà padà. Ìyẹn ò sọ fún ẹ pé kí wọ́n kéde pé sìmẹ́ntì di 3,000. Òun ni aṣáájú sọ yìí, wọ́n ló ti di 1.3 million bàjáàjì. So what are we insulating? Ibi abára wa la dé yìí. Ọmọ ṣó ti yóò sí mọ́, ọmọ ṣó ti jẹun, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ sórí burúkú pé Sunday ọmọ inú igbó kan ní Òkè Ògùn ní ọmọ Ìgbòho owó ṣé wọn ò mọ̀lú yẹn ni, àmọ́ lọ ń kóṣù ń bẹ̀ ni táwa tó kọjá Ṣakí ìlú yẹn. Ẹ̀yin ọ̀wá mọ̀ pé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Gbogbo ohun tí olóyè Sunday Igboho sọ lọ́jọ́ kìíní àná ṣe ń ṣàbí ọ̀ṣẹ́. Wọ́n sọ pé àkúfọ́ọ̀gù ni wọ́n gbélé aṣíwájú lọ́wọ́.
Ṣé àkúfọ́ọ̀gò yìí bá síwájú ṣé wọ́n ń gbà mú ń ya lọ́wọ́ pẹrẹgẹdẹ ní gbogbo ẹ̀ wọ́n ń dàrú. $1 to naira is 1,006. £1 to naira is 2,000 plus. Àkúfọ́ọ̀gò tí wọ́n gbélé lọ́wọ́ bí ti ń gbámú ń ya lọ́wọ́ ni bọ́ bá gbámú lókè o mọ̀ pé àfọ́kùgò ní mọ́ ń dúró tìkára tìkára. Wọ́n ní ₦920 ní petrol ní Mẹ̀kọ́. So níbo làwọn lọ? Àwọn tí wọ́n láǹfààní tí wọ́n agitate wọn ya wèrè. Èmi lọ́kàn. Can you come out the way you started campaigning and give us analyze of what is on ground or what is happening? None of you. Because most of them are bunch of illiterates. Can you express yourself and tell us what is happening? Because you are not in the system, you are less concerned. Àtojúràn ló kó bọ́pọ̀lọpọ̀ ni. Mo fẹ́ jẹ́ ń bẹ̀. Ayé ti kúrò lójúgun àná. Ayé ti yàtọ̀. Ayé ń tẹ̀síwájú. Ayé wo ogun tá à ń ṣe. And all these Facebook are recording us. Àwọn àrọ́mọdọ́mọ wa bí wọ́n bá dórí YouTube wa, wọ́n wò àwọn program tá a ṣe pé, is this my grandpa? This my grandpa has done a very good job. Kí ni àwọn ọmọ rẹ fẹ́ bá èpè, hooliganism, tout, cursing? Orí ẹ̀yin onínẹ́sàn, orí ẹ̀rọ, orí ẹ̀ ti dàrú. Ojú tì yín àbí òtì yín? Gbogbo àwọn tí wọ́n láwọn ó jágbó owó bọ́, ta lọ́lọ́run wá ń yẹ̀yẹ́ lónìí? Ìgbòho kò kéde pé òun ń lọ mẹ́kọ. Ayé pariwo, wọ́n gbà á tọwọ́ tẹsẹ̀, wọ́n gbà á. Ọlọ́run ní mọ́ yan àyànfẹ́ tiẹ̀. Àkànbí, ẹ má jẹ́ ń gbà wá lákòókò. Mo fẹ́ máa fèyí ṣe lọ. Gbogbo ẹ̀yin èmi ló kàn. Bàbá Èkìtì ní ok, tó bá tún dọ̀la, á wáyè báyìí, á tún tẹ̀síwájú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, nítorí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni máa gbọ́. Ẹyin lóhùn bọ́bá kó bọ́lẹ̀ kò ṣeé kó. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí sọ̀rọ̀ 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 ló bá sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí bàbá mi, bàbá Èkìtì. Gbogbo ìgbà ni bàbá yìí máa ń pọ́n mi lé, tí wọ́n sì máa kí mi, tí wọ́n máa ṣàdúrà fún mi gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n fokó wọn bí. Àpọ́nlé yìí pọ̀ jù. Èèyàn kan ṣe prógámù kan, ó bú wọn lẹ́yìn bàtà yanjú ti àwọn àtìyá dára tán. Bàbá yìí pè mí, mo ní mo fọlọ́run bẹ̀ yín, ẹ mọ́ sọ gbólóhùn kan lórí ẹ̀. Wọ́n ní bàbá mi, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ni mo bá yín fẹ́, tó bá yẹ pé lórí kí àlàáfíà lè wà, mo ṣe tiyín. Mo kí wọn o. Èdùmàrè má jẹ́ ń jọra mi lójú. Mo tàtàrà bẹ́ẹ̀, mo kí ìyá mi, àǹtí mi, Lady K Ìfẹ́ Olúwa. Ọlọ́run tó ti ń pa yín mọ́ kò ní fi yín sílẹ̀ ńgbà kankan. Iwájú iwájú lẹ́ ò mọ̀ lọ, ẹ ò ní dọ̀là rẹ̀ yìí. Gbogbo ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́. Mo fi bẹ́ẹ̀ náà mo kí àbúrò mi dáadáa, ọ̀rẹ́ mi, alábàásọ mi, Omíyalé Adémọ́lá. Orí oyè tuntun yóò tún máa rí iwájú iwájú lẹ́ẹ̀mọ́ lọ. Àbákú laṣọ awó, ẹnìkan kì í paṣọ àgùntàn dà. Ọmọ aráyé ò ní yí kádàrá rẹ padà. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. A ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi. Àkànbí, mi ò ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Orí kí ló kàn wá báyìí? Ọlọ́run ò ní jẹ́ kíyàwó kàn wá, ebi ò ní kàn wá, ìyà ò ní. Á mo kíyà mi Erelú Oòduà. Á Ìyá mi Tinú Adé, ọjọ́ ti pẹ́, àwọn ìyá yìí ti ń tẹ̀lé mi bọ̀, kì í sọ̀rọ̀ ọdún 5. Erelú Oòduà, ìyá dáadáa, orí ẹ̀kú ọjọ́ 2, ẹ̀kú ọjọ́ 3, orí ọ̀dẹ̀ òdùn bí. Mo kí brọ́dà mi Alabama ọmọ lábọ́gà, mo kí yín. Endless man, àwọn náà wọ́n wà ń bẹ̀, lára àwọn olólùfẹ́ mi ni wọ́n. Àwọn kan wà ń bẹ̀ tó yẹ pé tí mi ò bá rí wọn, mo gbọ́dọ̀ kí wọn, mo gbọ́dọ̀ kí wọn. Àkànbí, mo fẹ́ máa lọ. Àní lọ́nà ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ́nà kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayọ̀lọ́ àyọ̀bọ̀ báyìí ń lọ, wọn máa ń yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀lẹ̀. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò, ó dàbọ̀ sá.
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò Alpha. Ẹ rí pọ́lẹ́tìkẹ́, ẹ rí wípé ọ̀rọ̀ bọ́. Eléyìí ni wọ́n ń pè wípé ọ̀rọ̀ bọ́. Eléyìí ni wọ́n sọ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni tó máa bá wa dùn á ní sense tó mọ́ wípé. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fẹ́yìn yẹ́yìn bàbá mi. Ṣẹ́rẹ́ni tí ò bá ní sense, tí ò ní mọ̀, tí ò ní làákàyè, kò lè dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Òun ló dífá fún ọ̀jọ̀gbọ́n tẹ gbọ́rọ̀ látẹnu wọn yìí. Àwọn tó lọ́pọlọ, àwọn tó nímọ̀, àwọn tó ní làákàyè, àwọn lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ló kàn. Kì í ṣe àwọn tí wọn ò ní làákàyè, kì í ṣe àwọn oníjẹkújẹ, kì í ṣe àwọn ọ̀bàyéjẹ́, kì í ṣe àwọn òjálé onílé fi bó títí ẹ̀, kì í ṣe àwọn apanijayé bí àwọn olóṣèlú location 9. Kì í ṣe irú wọn ló máa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Àwọn tó nímọ̀ bíi bàbá mi tẹ gbọ́rọ̀ látẹnu wọn, ọ̀jọ̀gbọ́n tẹ gbọ́rọ̀ látẹnu wọn, àwọn ló lè dá sí i. Ṣé wá lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, ó wá kù sí ọwọ́ èmi àti ẹ̀yin tẹ́ ń wò mí. Kí làwa náà fẹ́ contribute sí nǹkan tó wà nílẹ̀? Kí ni ohun tí a fẹ́ ṣe sí? Ìjẹ́ ohun tó wà nílẹ̀ yìí, ìjó dùn mọ́ wa nínú àbí kò dùn mọ́ wa nínú? Ìjẹ́ a fẹ́ solution sí àbá àfẹ́? Ìjẹ́ a fẹ́ kí àwọn ìran wa gbègbè ayé àlàáfíà àbí àwa náà a wà greedy? Ìbéèrè ni o. Bóyá àwa náà wà greedy, ìmọ̀tara ẹni nìkan, bóyá ó ń dà wá náà láàmú. Ó jọ kù sí wa lọ́wọ́ báyìí, ó jọ kù sí wa lọ́wọ́. Ọ̀run máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ìmáàmù tó níyàn máa mú kó má gbàgbé pọ́mọlékéwú ó jẹ́ ń bẹ̀, ọmọlékéwú máa jẹ́ ń bẹ̀. Gbogbo àwọn tó pariwo wọ́n Nàìjíríà, ẹ wo ibi tí gbogbo wọn padà bára wọn lọ́jọ́ tòní. Irú àwa yìí náà sìn, àwa ti mọ̀ pé kò sí nǹkan kan location 9, àwa ti gbáradì, kò bá wa lójijì. Ṣùgbọ́n àwọn tó ti sùn, tó ti rẹpẹtẹ, tí wọ́n ti wò wípé bàbá wọn ló lè ṣe, àwọn ló kàn. Tí bàbá wọn bá ti débẹ̀, everything will die down, everything will be fine, everything will be okay. Àwọn máa máa jayé fàmílétè kí n tutọ́. Èyí tí ò rí ẹja panla, ẹja panla ló ṣìpù jù Nàìjíríà, ẹja panla òṣùká ègùn yẹn. Èwo tún ni news yìí o? Sarah report, à ń bọ̀ wá kà àbọ̀ wá bá. Ẹja panla òṣùká ègùn, òun ló cheap jù Nàìjíríà nígbà kan. Nísìn òun náà ti di cocaine. Pẹ̀lú bó ṣe wá tún di cocaine tó, òun ló tún sì cheap jù. Gbogbo àwọn tó kù báyìí, má sọ ọmọ ni ó ti di private jet, olówó ló rà. Ṣàwárí gbogbo àwọn tó jẹ́ pé òṣùká ègùn yẹn ni wọ́n ń jẹ nígbà yẹn lọ́hùn, gbogbo wọn ti wá fọkàn sí wípé tí bàbá àwọn bá ti débẹ̀, táwọn ti gbà, tí yóò bá ti débẹ̀, àwọn máa dẹni tó máa fi tó ewúrẹ́ jiyán. Wọn ò mọ̀ wípé omi tó fi ṣan egungun lásán gan, wọn ò ní gbòòrùn ẹ̀ débi tó máa kàn wọ́n létè. Omi tálápàtà tó fi ṣan ẹ̀jẹ̀ ẹran, wọn ò ní gbòòrùn ẹ̀. Òórùn òórùn odò ẹ̀ odò tó yà máa pé ìwọ ní ilé díkẹ́ ń pọ̀ òórùn òórùn mi ìgbédè odò ẹ̀, wọn ò ní gbọ́ odò ẹ̀ débi tó máa mọ bí taste ẹ̀ ṣe rí. Nísìn ojú wọn ti já. A ní adádúró ní àfòkánìṣò. Gbogbo ariwo tá à ń fojoojúmọ́ pa láti ìgbà yìí, ẹkún ká dá dúró, ká dá dúró, ká dá dúró, ká dá dúró, ká dá dúró mà là ń fojoojúmọ́ sùn. Òun mà ní májàsọ́lá sososososo ló pariwo fún yìí. Ẹni Ọlọ́run dá oríṣàdá ènìyàn, ẹni ebi ò pa tíyà ò jẹ, ẹni tí ò mọ̀ṣì tí ò mọ̀yà, ẹni lọ̀lú èbó bí ẹni wọ́wọ́ ọkọ̀, bí ẹni wọkọ̀ láti Ìbàdàn, láti Ìwó Ròdù sí Gbági. Bẹ́ẹ̀ ni májàsọ́lá mà ṣe ń wọkọ̀ òfurufú ní Nàìjíríà sí òkè òkun.
Kò sílùú tí Májàsọ́lá fẹ́ lọ tó lódùmarè ò fún láfi ọ̀fẹ́ àti lọ síbẹ̀. Ó wá wò sùsù, ó rí kan ṣoṣo, ó wá dìde fún igba orí, igba orí kìtẹ̀ ní ẹ̀mẹ́jọ mélòó ní igba ní English. Ó wá dìde fún billions of ọmọ Yorùbá. Ẹ̀yin kan ní kófò kò níṣò, ẹ̀yin kan lẹ́jọ́ ẹ̀ ti pọ̀ jù, kò sórúkọ tẹ́ ẹ̀ pé tán, kò sí ohun tẹ́ ẹ̀ ṣe sí i. Náà ẹ wojú ayé yín lóde, ẹnu yín ti wọ wò, ẹ lè sọ̀rọ̀ mọ́. Bọ́kùnrin ṣe ń pariwo lóbìnrin ń pariwo. Kí lẹ sọ? Ẹlẹ́nu wọn rùn, ẹlẹ́yin ló kàn, ẹlẹ́yin ló kàn. Ṣẹ́ ti wá rẹ́nu lẹ̀? Ṣẹ́ ti rẹ́nu ọkọ́? Ṣẹ́ ti ríbi tẹ bá yára yín? Gbogbo àwọn tí wọ́n confuse yín nígbà táwa ń pariwo, tó jẹ́ pé titi wọn lẹ gbọ́, ẹ gbọ́ titi wa. Where are they today? Ibo ni wọ́n wà? Ìjẹ́ lórí wọn ń ta. Gbogbo àwọn tó pera wọn ní blogger tí wọ́n láwọn ṣiṣẹ́ fún ìjọba location one, location nine, where are they today? Àwọn tó jẹ́ wípé àwọn governor, àwọn náà da àwọn olóṣèlú sí, àwọn blogger síta. Bí governor ṣe da olóṣèlú síta, ẹ tó da blogger síta, sorry, bẹ́ẹ̀ ni president da blogger síta, bẹ́ẹ̀ ni councillor da blogger síta, bẹ́ẹ̀ ni chairman da blogger síta, nítorí pé kí admission titi wọn yẹn kó ṣáà lè wá sí ìmúṣẹ, kí post titi wọn yẹn kó lè bọ́ sí i. Ọwọ́ adoríṣiríṣi blogger, wọ́n dà wọ́n síta. Blogger wa lọ. Ẹ rí social media ń sìn, ẹ rí pàwọn èèyàn kò fi bẹ́ẹ̀ wo program mọ́ nígbà tí blogger ti pọ̀ jù, speaker ti pọ̀ jù. Ayé ìgbà táwa sì bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, speaker mélòó? Wọn ò pọ̀ tó bá ṣe pọ̀ tó nísìn. Bẹ́ẹ̀ ni ẹnu mi gbà láti sọ. Bẹ́ẹ̀ dẹ̀ nígbà táwọn kan tuntun ti ń ṣe bọ̀, àwa go ìjọyìn irú èmi yìí mi sí ìjọyìn. Nígbà tó wá dórí títí wá tá bẹ̀rẹ̀ sí ní kéde kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, wọ́n bẹ̀rẹ̀ sí ní áyà àwọn èèyàn sórí social media. Social media ò gbèrò mọ́, àwọn blogger wa lọ. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, gbogbo wọn dà? Ṣe lọ́sọ̀rọ̀ àwọn di fúráká o. Wọn ò lè sọ sí i mọ́. Láwọn tó tan àwọn èèyàn wípé táwọn fómílìkì wọn bá ti débẹ̀, àwọn tó gbéṣẹ́ fún wọn, ayé á rọrùn fún yín láti gbé. Where are they today? Where are they? Òun ló fi máa sọ wípé ìgbà ò lọ bí òréré. Nísìn gbogbo wọn ń jápa, wọn forí ṣọ́pọ̀, wọn lọ, wọn ṣe gbá, wọn ṣàwo. Ẹlòmíì nínú àwọn tó fight fọlọ́ṣèlú, ẹ má jẹ́ tọ̀, yóò máa bógun yín lọ. Ogun wo là ń sọ nípa ẹ̀? Ogun kò sóúnjẹ yìí ni, ogun kò sómi, kò síná, kò sówó. Lára àwọn tó campaign, a lot of wọn ló máa bá lọ. Òun la ṣe ní pé ẹjẹ́ àṣẹ eré, ẹjẹ́ adádúró. Dídádúró ló lè help wa. Ọlọ́run á sì fún wa ṣojú òní tiwa. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọmọ kọlẹ̀ kóòtù òjìrè, ẹ̀yin tẹ́ gbádùn bí ọ̀jọ̀gbọ́n bó ṣe mú program yìí wá fún wa, bó ṣe nà án níbẹ̀. Ẹ mọ̀ pọ́jọ̀gbọ́n mi tiwọn, àwọn máa ń nà án lẹ̀ ní lecturer mi tó gbá skin nìyẹn. Ah, mi ní lecturer ọ̀dẹ̀. Àwọn tí mo máa ń wọ àwòkọ́ṣe wọn nìyẹn pé ó yá, ẹ gó ọ̀sán. Tí bá tí àwọn bàbá lecturer, tí mo rí àwọn ìyá lecturer, ẹ gbàgbé òṣì ẹ. Àwọn mentor gidi, àwọn lẹ gbọ́rọ̀ látẹnu wọn. Ẹ bá mi ṣàdúrà fún wọn sísàlẹ̀ program yìí. Ẹ bá mi máa kọ́ síbẹ̀, ẹ máa bá mi súre fún wọn pẹ̀lú program wọn tẹ wò yìí. Bó ṣe dùn mọ́ yín nú tó, bẹ́ẹ̀ ṣe like, bó ṣe gbé kalẹ̀, ẹ kọ sí comment section. Ẹ má tún wá gbàgbé, tó bá yọ super sticker, ẹ bá mi fi síbẹ̀ fún wọn. Ẹ Lady K fẹ́ jẹ oúnjẹ ayọ̀ náà ni. Ẹ tẹ bá fún wọn super sticker tí n bá jẹ́, kò sẹ́ṣẹ̀ bẹ́ẹ̀. Bàbá mi ni wọ́n, ìyá mi ni wọ́n. Ẹ so ẹ bá mi fi super sticker sísàlẹ̀ fún wọn síbẹ̀ náà. Nísàlẹ̀ tẹ máa ti rí comment yẹn, super sticker wà ń bẹ, bá mi tẹ top up. Ẹ dẹ̀ má gbàgbé bá wa pé wọ́n gbóra ayé ojú òní tí àwọn ọmọ òpin Lady K ti yà kú. Èmi náà kọ́ Ọlọ́run ní ogun location náà. Mo ti sọ pé ogun location náà ló sọ mí dàbà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá fẹ́ ra body cream tó wà pa, tó máa jẹ́ kí skin yín kó jáde, kó look sexy, tó máa jẹ́ kí gbogbo ẹ̀tọ́, mi ò tọ́ ring light o, kó má rò bí ring light ní. I no want my ring light o. Mi ò tọ́ ring light, eléyìí ò ṣe ring light o. Ẹ àṣírí skin yẹn gangan lẹ́rí tó gbé jáde. Ó yàtọ̀ sí fóònù tó máa ń ṣe colour yẹn bàlàbàlà tí ò ní clear dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ glow, tẹ́ fẹ́ tún skin yín ṣe, ẹ pè mí lórí WhatsApp number, or kẹ́ text mi kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ìlú UK ni wọ́n wà. Ẹ má gbàgbé, àwọn tó ń ṣe product ní UK pọ̀ gan. Danari ni mò ń sọ nípa ẹ̀, àwọn ni mo gbé polówó wọn wá fún yín. Ẹ má kàn lọ pick any number pé à UK number lélẹ́yìn náà, Lady K ní UK ni, bóyá àwọn lélẹ́yìn. Ẹ gba nọ́mbà wọn látọwọ́ mi, kẹ́dẹ̀ pé wọ́n kẹ́ni látọ̀dọ̀ Lady K. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe rí, òun ló ṣe máa ṣe kí ni ló ṣe máa fún yín ní product tó máa ṣiṣẹ́ bẹ́ẹ̀. Bó dẹ̀ jẹ́ face yín lásán, Lẹ fẹ́ kó fresh, kó smooth, kó jọ̀lọ̀, kó máa glow, wọ́n ní face soap, face cream àti face cleanser. Nǹkan mẹ́ta yẹn lẹ máa lò sí ẹ̀ nídìí makeup mọ́. Ẹ nídìí makeup mọ́. Ọkùnrin ni yín ni, obìnrin ni yín ni, nǹkan mẹ́ta yẹn lẹ máa lò sí face yín. Gbogbo ẹ máa dán ni, tó máa fresh dáadáa, tó máa rí bó bẹ́ẹ̀ ṣe fẹ́. Tó bá dẹ̀ jẹ́ body lẹ fẹ́ treat, ọṣẹ àti cream náà ni ó wà ní sẹpẹ́. Tó bá dẹ̀ jọ́ṣẹ nìkan lẹ fẹ́ lò, tẹ́ kàn fẹ́ máa fi maintain skin yín, tẹ́ fẹ́ pupa ju bẹ́ẹ̀ ṣe wà lọ, gbogbo ẹ̀ ni wọ́n ní lóríṣiríṣi. Mi ì fẹ́ kí fídíò eégún ni mi bá ní kí n máa display ní ẹ̀ fún yín lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́ ni. So bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n ní tọkùnrin lè lò, wọ́n ní tóbìnrin lè lò, anyone tẹ́ bá ti fẹ́. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ̀yin tẹ́ ní the product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ fẹ́ treat jẹ̀díjẹ̀dí, jẹ̀dí onípin, jẹ̀dí ẹlẹ́jẹ̀, jẹ̀dí onídìí yíyọ, jẹ̀dí pokópokó, jẹ̀dí pa ẹ̀yìn pa ẹ̀yìn, jẹ̀dí má lè bẹ̀rẹ̀, jẹ̀dí má lè dúró, jẹ̀dí olọ́rìn, onítọ̀ ṣúgà, gbogbo jẹ̀dí tí báwù kẹfẹ́ treat, iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní product àgbo tẹ́ máa lò sí àtàgùnmu tó dẹ̀ máa ṣe kíni, tó máa cure ẹ̀. Bákan náà, èyí tẹ́ fẹ́ tẹ̀ dóò, tẹ́ fẹ́ tẹ̀ kanlẹ̀, tẹ́ fẹ́ débẹ̀débẹ̀ ń sìn, wọ́n ní ti manpower tẹ́ máa lò. Ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín wá kéré jọjọ́ orí yín lọ, wọ́n ní àgbo tẹ́ máa fi boost nǹkan ọmọkùnrin tó máa fi tóbi dáadáa, tó máa fi lè kanlẹ̀ sí ilé ọlọ́ràá, tẹ́ máa fi lè dé Jerusalem, ìlú ológo dídán tó tutù yín, tó kún fún ọ̀rá, tó kún fún wàrà. So wọ́n ní. Tó bá dẹ̀ jẹ́ pé ti diabetes náà ni, wọ́n ní. Tó bá jẹ́ ti flat tummy, wọ́n ní. Tó bá jẹ́ ti body pain, wọ́n ní. Èyíkéyìí, anything tẹ́ bá fẹ́ lo àgbo fi treat, iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní ní sẹpẹ́. Ẹ má wàá gbàgbé, ẹ̀yin ìyá yìí, bàbá, product tí mò ń tà tí tèmi gángan òun ni kẹ́ lọ download Lemfi app. Ẹ lọ download Lemfi app, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Mo tọrọ owó láti jẹ́ ìkẹjọ kẹ́rà làpí fún mi, ẹ rówó rà fún mi, owó mi ò pé. Ẹ tún patronize mi, ẹ patronize mi, kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́, ẹ lọ download Lemfi app, ẹ lo referral code mi kẹ́ fi send owó sílé. Dọ́là ti gara, dọ́là ti gbé body sókè. Tẹ́ bá gbọ́ gbé body sókè o, ọmọ ológo gbéra tán, gbé body jí má sùn, dọ́là ló ń jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ìsìn. Ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, tẹ́ bá lo referral code mi for the first time, wọ́n máa fún yín $20 ní bonus. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, wọ́n máa fún yín $30 ní bonus. Ẹ̀yin tẹ́ wà ní UK, wọ́n máa fún yín ní £10. Referral code mi òun lẹ́ ń wò lókè. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti lò ó, ẹ̀yin náà ti rí bó ṣe rí, ẹ ti rí bẹ́ẹ̀ exchange rate wọ́n ṣe máa rí, ẹ máa rí bẹ́ẹ̀ exchange rate ẹ bá ṣe rí lójoojúmọ́. Ẹ jẹ́ bá mi introduce ẹ̀ sí gbogbo àwọn tó yí yín ká. Ẹ bá mi introduce ẹ̀ sí wọn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ojú òní tí yẹn bí òní parí ẹ̀ ní tọrọ jẹ láyé yín ní agbára Ọlọ́run. Àní ṣubú fọ̀táyọ̀, ibi òní ṣẹlẹ̀ sí wa, ìdààmú òní wọlé tó wà láṣẹ Èdùmàrè. Ẹ patronize baby of Yorùbá Nation o, the one and only baby of Yorùbá Nation, ọmọ tó ń sọ tó ọ̀sán tó, ọmọ tí ó wẹ̀ tó ń dán, Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ patronize mi ní wáyé tí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ ṣé, ẹ kú tọ́jú mi, ẹ kú ìgbà gbogbo. Thank you so much. God bless you all. Bye for now.